Guys, welcome back to another Orgies, guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end on my people. No be small thing. My people, I don come back again with another orgies, my people. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am together with una. For today's video, my people, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Nígbà tí eégún ń lé wa, tóró ń lé wa, tá a dẹ̀ gbàdúrà pé kégún padà lẹ́yìn wa, kóró padà lẹ́yìn wa, tó wá jẹ́ pé àwa fúnra wa báyìí la wá fọwọ́ ara wa fa eégún, tá a fọwọ́ wa fa orò. Ẹ irú ayé wo ni Yorùbá wá nítorí Ọlọ́run Ọba tá à ń jìjà àgbà? Ẹ wo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin bàbá wa Gani Adams, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ẹ wo bí gbogbo àwọn ọmọ wọn, ẹ wo bí wọ́n ṣe ń gbé èpè jáde. Ṣé bí kankan náà ni wá, àti Gani Adams ààrẹ àti Sunday Igboho, ṣé bí àwa Yorùbá náà la ní gbogbo ẹ̀? Ṣé bí nǹkan tá à ń ṣe ni pé à ń pè wọ́n ṣàkíyèsí kó má jẹ́ pé ẹnìkan ṣoṣo, kí lè Yorùbá lè jẹ́ gbígbà fún wa? Kí ló dé táwa Yorùbá ń ṣe báyìí? Ẹ wo ayé ìgbà. Mo fẹ́ ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ máa bá mi lọ, mi ò ní wá yín tì o. Mo dẹ̀ fẹ́ kẹ́ máa di ọ̀rọ̀ mi. Ẹ ti mọ̀ pé Àbíkẹ́ Olórìṣà kò kí ń sọ ìsọkúsọ, kò dẹ̀ mùmùkùmù. Mi ò dẹ̀ ní wá yín tì. Ẹ má bá mi tẹ like, ẹ má bá mi tẹ love ẹ. Ayé yín ò ní bàjẹ́, ẹ̀ ní sọmọ nù. Ẹ wò ní ìgbà tí àwọn olè pọ̀ gan, example ni mo fẹ́ ká tẹ̀lé. Nígbà táwọn olè pọ̀ gidi, tí wọ́n pọ̀ gidi, tí wọ́n ò jẹ́ ká sinmi, tíjà lè nìjà lọ́la, Oòduà dìde láyé bàbá wa Fáṣeun. Ìgbà tí Oòduà máa ṣe àṣebàjẹ́ ni wọ́n ṣe o. Wọ́n fọ ìlú mọ́ ṣéké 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 débi wípé kò sí ọmọ olè. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo fẹ́ kẹ́ ẹ máa bá mi lọ, ẹ máa wọlé. Bí mo ṣe ń ṣètò yẹ, máa wọlé. Mo fẹ́ kẹ́ ẹ máa jẹ́ ká máa jọ fi ọgbọ́n di ọ̀rọ̀ tí mò ń sọ yìí. OPC jáde lóòótọ́ lóòótọ́. Ìgbà tí OPC jáde, olè sá pamọ́, ìwà àbàjẹ́ sá pamọ́. Ṣùgbọ́n gbà tó yá, ó di wípé àtẹni tó ṣẹ̀, àtẹni tí ò ṣẹ̀ l'OPC ń lọ wọlé lọ mú. Wọ́n wá ṣe àṣejù yẹn débi pé ìjọba wa ban wọn. Gbogbo Fúlàní ṣe fúlẹ́gẹ́ fúlẹ́gẹ́ yìí, kò bá má sí fún Fúlàní o, tó bá yẹ pé pàtí Oòduà sì wà bó ṣe wà. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ máa di ọ̀rọ̀ mi, kẹ́ ẹ máa wọlé. Mo ti wà lórí ètò Àbíkẹ́ náà ni, èmi náà ni, èmi gángan lèmi, wọn nífẹ̀ẹ́ lómi ìṣe mi. Mo fẹ́ kẹ́ ẹ máa di ọ̀rọ̀ mi. Wọ́n bí ọmọ olè kọ́rẹ́ nígbà tí Oòduà ṣẹ́ bẹ̀rẹ̀. Wọ́n ṣiṣẹ́ yẹn bí iṣẹ́. Tó bá yẹ pé ìgbà yẹn ni, Fúlàní ò lè ṣe wèrè lọ́wọ́. Tó bá ṣe wèrè, wèrè máa ṣe wọ́n. Nígbà tí Oòduà sì ń jẹ́ Oòduà. Ìgbà tó yá, ó di kó jẹ́ pé tọkọ àtìyàwó bá jà, kó mú ọkọ kó ná àná pa, tí ò sì máa bá lẹ́yìn tó máa bí wọ́n léèrè. Wọ́n wá mú nǹkan yẹn, àṣejù wá padà wọ̀ ọ́. Ìjọba pàpà ban wọn ni. Inú ẹ̀ náà la tún ti wà yìí. Bí Oòduà ṣe dáa tó, àṣejù tó máa ń kìbọn ló máa ń sùn ni. Káàtẹ̀ wá sọ pé dára ó sọ ọ̀rọ̀ bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ tó bù. Èmi máa ń sọ pé àtọba àtìjòyè, àwọn ọmọ ìlú la tó bù yín, àtòyìn bù. Ṣe báwa la sọ pé a fẹ́ yín, wọ́n dẹ̀ gbé yín síbẹ̀. Ipò àgbà là á bá gbà wọ́n níbi gẹrẹjẹ là á bá gbà tó tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà.
Ìtẹ̀ ṣe yìí pọ̀ jù. Ẹ wá lọ gbé ìwo ẹ lọ. Èmi ò mọ̀ pọ́gùn wà lẹ́ Yorùbá o. First time in history tí mo rí. Ẹ kú mọ̀ pàbí kí a sọ. Oòduà ti tèmi ní. Yorùbá nation ti tèmi ní. Nàìjíríà ti tèmi ní. Tó bá jẹ́ èmi ń sọ pé Yorùbá nation yìí, tó bá jẹ́ pé ìjọba bá ṣe dáadáa, tí wọ́n jẹ́ pé wọ́n fẹ́ ṣe dáadáa, tó bá dá oúnjẹ sílùú, tó wọ́ wà, ẹ rí pàwọn Yorùbá máa gbàgbé Yorùbá nation. Ẹ má bínú ẹ̀yin Yorùbá nation pé mo sọ bẹ́ẹ̀. Ẹ má bínú torí Ọlọ́run. Kì í ṣe pé mo sọ pé Yorùbá nation ká parẹ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé ìjọba tó wà lórí òye yìí ó bá jẹ́ ẹni tí ó ń gbọ́ àmọ̀ràn tó dẹ̀ ní òye, ẹ má jẹ́ kí n tọ̀ yín, bóyá ni Yorùbá máa, bóyá náà máa rántí Yorùbá nation wọn. Ìtorí pé àwa Yorùbá aláìkí oúnjẹ, ká jẹun, ká fún àwọn ọmọ wa, ká rí owó ná, inú Yorùbá máa máa dùn ni. Ẹ rí pé mo máa ń sọ gbogbo gbà, aṣọ́gun wà nílẹ̀ Yorùbá. Ẹ̀yin Oòduà, Oòduà ní mí tọkàntọkàn o. Yorùbá nation ní mí tọkàntọkàn, Nàìjíríà ní mí tọkàntọkàn. Ìlú ti tèmi ní ibi tí mo bára mi ni mo dúpẹ́. Mi ò sí ìlú èyìnbó, mi ò kì í ṣe ọmọ èyìnbó, ọmọ Yorùbá ni mí, ọmọ ilẹ̀ Nàìjíríà ni mí, torí pé gbogbo ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta ló papọ̀. Ọmọ Yíbò ni mí, ọmọ Haúsá ni mí, ọmọ Yorùbá ni mí, gbogbo ẹ̀ ni mí. Ìtorí pé gbà tí wọ́n di pé wọ́n di kidnapper tó ń kidnap wa lọ́tún lọ́sì, lèmi ò ṣọmọ Haúsá mọ́, torí ìlẹ̀ jẹ́ kó kidnap mi. Ìtorí pé ìwà tó ń wù òun ló jẹ́ kí á yà wọ́n sọ́tọ̀. Wọn kì í ṣe ni ìyàsọ́tọ̀, torí pé ọmọ ìyá kan náà ní gbogbo wa. Ìgbà tá a fẹ́ fi gígùn Ọlọ́run lójú lọ́jọ́ kìíní àná, òun lọ́lọ́run gbé wa ṣubú tó ń dààmú wa rú, lédè wa fi yàtọ̀. Ọmọ ìyá àwọn bàbá ni wá. Ẹ kí ló dé tá à ń ṣe báyìí? Aṣọ́gun wà nílẹ̀ Yorùbá, ogun tó wà nílẹ̀ Yorùbá yẹn, kí ló dé àgbé wọ sínú gbó, ká pàṣẹ fáwọn Fúlàní kí wọ́n dẹ̀ máa bọ́ta, ká dẹ̀ máa fà wọ́n, ká dẹ̀ máa ṣèdájọ́ wọn. Èmi ò mọ̀ pé oògùn original wà nílẹ̀ Yorùbá o. Ẹ wá ní ìyá Ìsábọ̀dù sọ pé àlóògùn. Ṣé ẹni pé ìyá Ìsábọ̀dù, ṣé ẹni pé kò sì sọ ó lé àlóògùn? Aṣọ́gun wà. Ògùn tá a wá ní ká fi bà tara wa jẹ́ ni àrẹ́dì láti fi ṣe Yorùbá nation, ká fèsì àwọn Fúlàní, ká ṣe ìpè kan fún ọba ìkọ́lẹ̀ bá faṣọ ya. Ìyẹn pé irú àwọn ìwo yẹn wà ní nílẹ̀ Yorùbá. Àwọn òwò tẹ́ ẹ ti lọ tọ́jú pamọ́, tẹ́ ẹ sọ pé wọn kì í rí ẹ̀kọ́ ṣo náà ń gbé jáde, àtọkùnrin àtobìnrin, ẹnìkan ṣoṣo, ẹ wá ń wọn ẹnìkan ṣoṣo ní èpè. Ó ṣe ṣéèmù fún mi pẹ̀lú Oòduà ní mí tọkàntọkàn. Ẹ má jẹ́ ká máa ṣe nǹkan bàjẹ́, ẹ má jẹ́ ká ṣe nǹkan ká tún máa ṣe bàjẹ́. Ẹ má jẹ́ ká máa ṣe nǹkan ká máa ṣe láṣẹ bàjẹ́. Àwa Yorùbá tó wà jọ ń dojú kọra wa. Àwa aditẹ́tọ̀ gan àtún ń dojú kọra wa. Àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ pé nínú yín náà ń sọ̀rọ̀ kómi nǹkan tí Dára lè ṣe, ó ti ẹ̀yẹ kẹ́ ẹ ṣe ṣì wò ó, kẹ́ ẹ fi ọgbọ́n gbé e. Àtúnṣe ni ká wà. Gbogbo àlà ń wá pé kí gbogbo ẹ̀ dà, kí gbogbo ọ̀rọ̀ àwọn Fúlàní kọ́ má fìyà jẹ wá gbé. Kò ń ṣàwọn ló tún yẹ ká tún máa dojú kọra wa, ká máa bára wa jà. Èmi náà ti pe bàbá rí, mo ti pe ààrẹ rí, Ààrẹ Ọ̀nà Kakanfò, kárí pé bàbá mo ti pè yín rí. Mo ní ẹ bá wa wá àtúnṣe sí tó wà nílẹ̀ yìí, torí pé mo mọ rírì Oòduà nígbà tí Oòduà bẹ̀rẹ̀. Àwa náà kéré nú ayé díẹ̀, àkéré nú ayé. Tá a bá jọmọdé, àwa náà lóye, alóye, à kì í ṣòpònú, à ń ṣàpọ̀dà, à ń ṣàmùkú mẹ́kọ̀ọ́. Àmọ́pá tí OPC kó nílẹ̀ Yorùbá ní ìgbà tí OPC sì jẹ́ OPC, èmi ò mọ̀ ti sí yìí o, torí èkó yé èmi o, èmi ò mọ̀ ti sí o. Ṣùgbọ́n ní ìgbà tí OPC jẹ́ OPC, ẹ̀yin èèyàn mi, Ooo, a ní ẹ máa bá mi lọ. Nígbà tí OPC yìí jẹ́ OPC, gbogbo àrà táwọn Fúlàní bíi tó ń dà yìí, wọn bí yàrá ya wọn re, ìyálà kú yàrá ya wọn, wọn bí re. Nígbà tí OPC sì jẹ́ OPC, nígbà tí bàbá wa Fáṣẹ̀hún tó sì wà digbí, kó tó di pé bàbá wa Gani Adams yà lẹ́yìn Fáṣẹ̀hún, wọn bí Fúlàní kọ́ lórí burúkú ṣeun, wọn á ti fọ́ àyà gbogbo olùgbò táwọn àyè náà ti máa fọ́. Ah ah, láyé Oòduà, láyé Oòduà, Oòduà ní mí tọkàntọkàn, ayé Fúlàní á ti bàjẹ́. Èmi ṣùọ́ pé tí wọ́n á ti rún OPC. Èmi rí i pé OPC ní ìgbàyé bàbá wa Fáṣẹ̀hún àti bàbá wa Gani Adams náà, torí pé àwọn náà wà ń bẹ̀, igbákejì ni bàbá níbẹ̀. Ìlú tòrò, bàbá, ìlú ò gbọ́dọ̀ bàjẹ́ lórí yín. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀yin lẹ tọ́ lọ́wọ́ èbú. Ẹni tó bá dẹ̀ ti lólùgbèjà kì í jà lóòótọ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn tó ń bá yín jà, tó jẹ́ pé wọ́n kàn déédéé bá yín jà tí kì í ṣe orí ọ̀rọ̀ Yorùbá, bàbá lè àwọn ọmọ yín lè take action. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò gbarú eléyìí rárá rárá. A fẹ́ gba Yorùbá nation. Èyí gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, ipa yín ló yẹ kó pọ̀ jù níbẹ̀. Wọ́n dẹ̀ wá rí i pé ipa yín, Sunday Igboho jáde nìyẹn, ọmọ Adéyẹmọ. Wọn àwọn àwò pé àbí tó wà yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin fúnra ara yóò yẹ kẹ́ ti fújà pé ṣé kò sí nǹkan tó jọ. Tíjọba bá tiẹ̀ máa kojú ìjà sí yín, ẹ sì jẹ́ kíjọba mọ̀ lóòótọ́ àtàwọn ọmọ yín. Òun ni wọ́n ń pè yín ṣàkíyèsí sí i. Wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò, kí là ń fà rẹ ṣe? Kí ni ìtumọ̀ ààrẹ? Bàbá, wọn rí iná ń bù yín, àwọn ọmọ yín wà ló ń gbèwò ńláńlá, odindi odindi olórí ńlá tẹ̀ kó àwọn ọmọ rẹpẹtẹ sẹ́yìn. Ẹ̀yin ló yẹ ká ṣe káì fún wọn. Ẹ́ kò sí nǹkan tó jọ, ẹ jẹ́ kó bú mi. Wọ́n rí mi ni wọ́n ń bú mi, ẹ jẹ́ kí wọ́n bú mi, èmi ni mo fẹ́ ṣàtúnṣe. Kẹ́ ẹ wá bá wa dìde bàbá. Ní àwọn ipò tí wọ́n rò pé bẹ́ẹ̀ ṣe wà yẹn, pé bẹ́ẹ̀ síbi tá ẹ̀ wà yẹn, Sunday ọmọ Adéyẹmọ ó yẹ ká ẹ ti jà fún nǹkan tó ń mìíní nìyẹn. Ewu adúrú èpè táwọn ọmọ yín lọ gbé kò dáa o. Bàbá wí àkúbàwí ọ̀run là ń lọ o. Á jẹ́ pé èmi gbà tẹ́mi náà pè yín ṣàkíyèsí bàbá, á jẹ́ pé wọ́n máa wọ̀n mí lépè. A gbọ́dọ̀ pè yín ṣàkíyèsí. Ẹ̀yin ẹ̀ mọ̀ tún mọ̀ yẹ tẹ́ jẹ́ ní bàbá. Ààrẹ Ọ̀nà Kakanfò, ààrẹ ń pè ẹ́ òǹdífá. Ẹ mọ̀ tún mọ̀ ààrẹ ní bàbá. Ẹ wá ní wọ́n ní bú yín, báwo náà ṣe ní bú yín? Olórí ìlú kan nìyí. Ẹ̀yin tẹ́ kó gbogbo ìlú sẹ́yìn, odindi ààrẹ ní Yorùbá máa ń fẹ̀yìntì ní ayé àtijọ́, tọ́ba máa ń rán níṣẹ́. Ààrẹ Ọ̀nà Kakanfò oyè ńlá ni nílẹ̀ Yorùbá, oyè tí ò ṣe fọwọ́ rọ́tì sẹ́yìn ní nílẹ̀ Yorùbá. Ṣé bí ṣe bá àwọn bàbá wa là, ṣe bá àwọn bàbá wa ọba, ṣe bá àwọn là ń pè sákèsí tá à ń sọ̀rọ̀ sí? Ṣé nínú ọ̀rọ̀ tá à ń sọ yẹn, ṣé kò bú wọn ni? Kọ́ wá sọ pé àwọn fẹ́ ronú, àwọn fẹ́ lọ pa wá, ìtorí pé wọ́n ti mọ̀ pé tó wáyé pé láti gángan ni ewé la máa kó dání tí gbogbo àwọn obìnrin tá a máa lọ ní ọba, wọ́n dẹ̀ ṣèkọ́tọ́ tìlù fẹ́. Kọ́ wá nítorí ẹ̀kọ́ sọ pé àwọn máa pa wá. Ṣọba máa ń ṣe bẹ́ẹ̀ ni? Wọ́n mọ̀ pé à ń pa àwọn sákìyèsí, ìtorí para òrọ̀ wá la ṣe ń pè wọ́n sákìyèsí. Ọba tó bá bínú pé bóyá pé wọ́n bù ún, kì í ṣọba nílẹ̀ Yorùbá, kò ń ṣe ọba torí kò lè tòlú. Wọ́n ló lórí ilé là forí fún òun lọ́rọ̀ ọba, bẹ́ẹ̀ náà dẹ̀ ní ọ̀rọ̀ ààrẹ. Ìpè tó ṣẹ̀yẹ ti pọ̀ jù. Èmi ò mọ̀ kó gùn owó ògùn yẹn, ó yẹ kẹ́ gbé jáde, ó yẹ kí àwọn OPC Oòduà níbi tọkàntọkàn, ó yẹ kó gbé ògùn yẹn jáde ká lọ fi nínú àwọn gbó ìgbẹ́ tó sọ pé Fúlàní ti wọ́n ti sọ̀rọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá yẹn. Ó yẹ kí ògùn yẹn, ó yẹ ká lọ fi bá wọn jà ni.
Kò ń ṣe ara wa ló yẹ ká máa gbé èpè ńláńlá gbẹ yẹn jáde fún. It's not done. Kò yẹ kó rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Tí wọ́n bá máa yí ọ̀rọ̀ yẹn nísì, wọ́n á ní ẹ̀ nífẹ̀ẹ́ bàbá wa Sunday Igboho ọmọ Adéyẹmọ, wọ́n á lẹ̀ nífẹ̀ẹ́ wọn lójú ayé lẹ̀ ṣe, wọ́n á níbi kókú lẹ̀ ń wá. Nǹkan tó bá sọ ni wọ́n á nítorí tí ìbá ṣe bẹ́ẹ̀, ẹ̀ ní gbógun ti àwọn tí wọ́n sọ pé àwọn like ẹ̀. Torí bọ́bẹ̀ mi bá wà nínú Yorùbá, àmọ́ Yorùbá gbọ́n jura wa lọ. Yorùbá dẹ̀ pọ̀ oríṣiríṣi, anílàkàyè jura wa lọ, à ń gbọ́ ọ̀rọ̀ jura wa lọ. Tẹ́lẹ̀ bá sọ Yorùbá kan bí mo ṣe wà, tó bá sọ ọ̀rọ̀ kan fún mi, màá tú. Ibi tí màá tú sí gọ̀ǹgọ̀ ò ní respect pé mo lè tú síbẹ̀. That's why tó jẹ́ pé èmi ò ń bínú, òdì ni mo máa ń bínú sí. Mo lè wà nínú ilé yìí fún 20 years kí n fọwọ́ lẹ́rán báyìí, kí n má sọ̀rọ̀. Ṣùgbọ́n téèyàn bá ṣe nǹkan fún mi, tó bá ṣe nǹkan fún mi, níjọ́ tó bá kàn mí láràn báyìí, tí bá máa bínú ẹ̀, òdì ni máa bínú sí. Ẹ wá wójú tu ẹ̀ tì. That's why tí mi ò ṣe ń bínú. Ẹ má jẹ́ ká máa bínú àpàjùdé. Ká bá bínú díẹ̀, ká ronú díẹ̀. Oògùn tá à ń gbé jáde yẹn, Yorùbá ló yẹ ká yọ, àwọn Fúlàní ló yẹ ká lọ fògùn yẹn bá jà, kì í ṣe àwa ara wa. Wọ́n á lè dìmú àwọn tí mú wa. Ẹ má yẹ kéèdì mú wa. Èdè ní bàbá wa Sunday ọmọ Adéyẹmọ, Májàsọ́lá Àdìsá, àwọn Fúlàní, àwọn Benin Republic, wọ́n dìlí ẹ̀, wọ́n ti ṣèdájọ́ ibi báyìí, wọ́n ti dájọ́, wọ́n ti ní kó fún lé owó. Ó wá ti jẹ́ pàpà Yorùbá tó yẹ ká jà pé yes, kí ni reason tí wọ́n fi dájọ́ tẹ̀ fi fi sílẹ̀? Ìdí yẹn gan la fẹ́ mọ̀. Àwa yẹn náà la wá dojú kọra wa. Wọ́n á nítorí pé wà nínú àwọn olóṣèlú, pé àwọn olóṣèlú fẹ́ lò yín ni, òun lè ṣe dá sọ̀rọ̀ Adéyẹmọ, òun lè ṣe fẹ́ kó wà níbẹ̀. Àbí ẹ̀ mọ̀ Yorùbá ni bàbá Yorùbá, Yorùbá wá, Yorùbá, Yorùbá, Yorùbá tí wọ́n lè sọ̀rọ̀ àná ní bá mi mú ẹ lọ́wọ́. Wọ́n lè fẹ́ kó jáde ni, òun lè ṣe ń ṣe tẹ̀ ń ṣe. Wọ́n á lólóṣèlú nìyí, oríṣiríṣi ọ̀rọ̀ lẹ máa gbọ́ bàbá. Àfi kẹ́ ẹ pa kírímọ́ ká, kẹ́ ẹ tó, kẹ́ ẹ ṣe àtúnṣe ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àtúwá wí tán, ẹ ṣépè fún kò tó obìnrin dẹni. Wá rí ìyá wa kan náà, àwọn náà gbé wo wọ́n ń ṣépè. Ọ̀rọ̀ Yorùbá sú mi o. Èmi wò pé àgbàlagbà máa ń tún nǹkan ṣe ni, àgbàlagbà kì í ba nǹkan jẹ́. Táwọn ọkùnrin bá tiẹ̀ ń ṣe bí ọkùnrin, ó yẹ kóbìnrin náà máa ṣe bí obìnrin. Èmi mọ̀ pé tó bá pẹ́ ilẹ̀ bá bí dára, tó bá ṣe ẹ̀ ní sọ pé kan lọ pa ẹ̀, ní kí wọ́n máa ṣépè tó tó bẹ́ẹ̀ fún màmá. Ẹ̀yin náà wá kẹnu bí èpè. Àwọn àyà tó yẹ kó yẹ pé àwa ló yẹ ká mú lele. A gbọ́dọ̀ sọ nípa wà lẹ́yìn àwọn kan, àwọn kan wà lẹ́yìn àwọn kan, ká wá sọ pé àmọ́ wọn rí. Àwọn méjèèjì tí wà láwọn méjèèjì, àti Gani Adams, bàbá wa ààrẹ kárí pẹ́, àti bàbá wa Sunday Igboho ọmọ Adéyẹmọ, àwa la ní méjèèjì. Yorùbá kan náà ni wá, bá a ṣe gbọ́dọ̀ rí rèé. Kí ló dé tá a wá fẹ́ máa bára wa jà? Kí ló dé tá a fẹ́ máa bá wa, ká fẹ́ máa bára wa fa wàhálà? Ká wá mú èpè ńláńlá, èpè tó yẹ ká lọ fi tú àwọn Fúlàní jáde, ká kọ̀ máa ń di wọn, kọ́ máa faṣọ ya mọ́ra wọn lẹ́rùn, kí wọ́n dojú ìbọn yẹn kọ́ dákora wọn, kọ́ bẹ̀rẹ̀ sí ní yìn fúnra wọn. Kómi ògùn tó lè sọ pé àwọn ò ní kómi tó lè láwọn jẹ́, tó yẹ kí á pàṣẹ fún wọn. Àfọ̀ṣẹ́ yẹn, inú igbó yẹn ló yẹ ká gbé lọ, ká lọ fi dojú kọ àwọn Fúlàní, kọ́ bẹ̀rẹ̀ sí ní yìnbọn para wọn ní gbogbo á ti sọ̀rọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Àárín yẹn ṣe èpè yẹn, èpè tí ẹ sọ pé wà nílẹ̀ yẹn, ẹ rí èpè yẹn gbé jáde nígbà tí wọ́n ń pa àwọn ọmọ wa ní Lẹ́kí. Èpè yẹn ò jáde nígbà tí wọ́n kidnap àwọn èèyàn lọ́yọ̀ọ́ State, kó tó di pé Sunday ọba Adéyẹmọ dìde nílùú ẹ̀. Ìyẹn pé èpè yẹn wà ní ìkàmbù ní ìpàwọ́ là lọ fi wá. Kí ló ti ń jẹ́ kidnapper yìí ti ń jẹ́? Àlọ́ fi wá, àlọ́ gbé èpè yẹn, ká lọ fi ká mọ́lé, ká sọ pé ó yá, bó ṣe ń lọ ìkó máa kó rìn sọnù. Wákìlù Àti èyí tí wọ́n tọ́, èyí kidnapper tíjọba ń fún lówó yìí, á fi èpè yẹn command wọn kọ́ ya wèrè, kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣa pépà. Ìyẹn pé èpè wà nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ Yorùbá sú èmi o, mi understand ọ̀rọ̀ Yorùbá o. Gbogbo tó yẹ ká gbájúmọ̀ àgbájúmọ̀ o. Ọ̀tọ̀ ní tá à ń ṣe o, ọ̀tọ̀ ní tá à ń ṣe o. Bàbá wa Gani Adams ni wọ́n tó láti bú o. Ẹni tó bá kó èrò sẹ́yìn, tó kó èrò púpọ̀, tó kó èèyàn rẹpẹtẹ sẹ́yìn, kó má rò pé bóyá pé òun máa lọ free o. Ẹni tó máa bú máa bú, ẹni tó máa yìn máa yìn. Gbogbo ìjà wa bàbá, gbogbo ìjà tẹ́ ń gbè lẹ́yìn bàbá wa Gani Adams kò rí, kò yẹ kó lọ bẹ́ẹ̀ o. Kò, it's not done, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá, torí pé bàbá wa ló fọwọ́ rè bú. Ó dàbí ọ̀rọ̀ ọkùnrin tó fẹ́ yàwó rẹpẹtẹ, tó fẹ́ kìíní, tó fẹ́ kejì, tó fẹ́ kẹta. Ẹ má yẹ ká tọra wa. Nígbà tá a bá máa lura wọn báyìí, tí ò bá ṣọ́ra ẹ̀ gan, wọ́n á lù mọ́, torí òun ló fowó ra wàhálà, òun ló fowó rè bú, wọ́n á bú. Bẹ́ẹ̀ ni ọkùnrin tó kóyàwó jọ, wọ́n máa bú. Nígbà tí wèrè bá gun, tó bá yá àgọ́ àwọn méjì kan papọ̀, bìlísì àbá so, wọ́n á forí ẹ̀fọ́ gbá ni. Ó máa ṣe sùúrù ni, torí tí ò bá fọgbọ́n ṣe, á bà nǹkan jẹ́, á túlù, á túlé ẹ̀ fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni ó máa túlé ẹ̀. Elédùmarè ò ní jẹ́ kẹ́ túlé yín bàbá. Ẹ̀yin lẹ fẹ́ kínní, ẹ̀yin lẹ fẹ́ kejì, àwọn méjèèjì máa jà, ẹ̀yin lẹ máa parí ẹ̀. Ẹ wá ṣe sùúrù fún wọn bá tún mi ò fẹ́ irọ́. Tí n bá rí ẹ tó gbé gbèsè kan pẹ́rẹ́, ó jáde inú ilé yìí ni. Àwọn àṣemẹ̀dùn á ṣẹ̀ wá pé kínní, á pè sí kọ̀rọ̀. Ṣé nǹkan tó dẹ̀ ṣe yìí ṣó dáa? Ó dẹ̀ mọ̀ pé mo fẹ́ràn ẹ̀ ju nǹkan tó ń ṣe yìí lọ. Má ṣe báyìí mọ́, má ṣe báyìí mọ́, má ṣe báyìí mọ́. Tó bá tiẹ̀ wá ṣe pé kínní, ó yẹ kó o ṣe kínní, ábàyẹ̀wò. Tó bá túbọ̀ sọ́dọ̀ kejì, Alákẹ́, ìwà tó wù síyàlé rẹ̀ ń ṣó dáa? Ilé ló bọ̀ ẹ́, ilé ló bà. Mi ò fẹ́ bẹ́ẹ̀. Ṣó dẹ̀ mọ̀ pé mo fẹ́ràn ẹ? Ṣó mọ̀ pé mo fẹ́ràn ẹ? Má bínú aya mi. Á wà fà mọ́ra, á bẹ̀ ẹ́. Ìyẹn ni mo mọ̀ ní ọkùnrin tó tó lé. Bàbá, ìyàwó tẹ fẹ́ rẹpẹtẹ pọ̀ jù ju ohun tó ń ṣẹlẹ̀ yìí lọ. Ẹ mọ̀ye ìyàwó tẹ fẹ́ ni lógúnlógún, lọ́pọ̀lọpọ̀, láàdọ́ta, láàdọ́rin. Ìyàwó tí kì í ṣe 250,000 tẹ́ ẹ fẹ́ tó jẹ́ yìí nìkan ṣoṣo.
My people, na the video na I new watch finish so, my people. Alright, my people, I go like to end the video for here. My people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that I no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.